Ah, eléyìí tún lágbára o, eléyìí gbẹnu tán. Níbo la wá ń lọ ní Nàìjíríà báyìí? Ẹ wò, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí fúnra yín.
Báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀?
Ah, ẹ ṣeun sà. Ní ọjọ́ Wednesday yẹn, mò ń lọ sí church mi, mò ń lọ sí Bible study. So Olómore ni mò ń gbé, house in Olómore ni mò ń gbé. Mo dẹ̀ ń lọ sí church. Church mi wà ní ibi Afro African Church Grammar School níbi ọ̀nà ilé Ọbásanjọ́. So mo wá wò pé àwọn àlejò wà nílé rẹpẹtẹ tí mo fi sílé, pé kí n kàn lọ Bible study láàrin wákàtí kan kí n padà. So mo decide láti má gbé mọ́tò dání, pé kò nídìí kí n gbé mọ́tò lọ, kí n gọ̀kadà, kí n kàn lọ kí n padà. So láti inú housing lọ́dọ̀ wa, ọ̀kadà tó gbé mi, ó lóun ò lọ gbòòrò, wípé junction Lómore lòun máa dé tóun máa fi dúró. Mo dẹ̀ ní it's okay, tí n bá dé junction Lómore, ọ̀kadà míì tó máa gbé mi dé Afro.
Ẹ tún gbé mi.
So bí yẹn dẹ̀ ṣe já mi sí junction Lómore, mo cross sí other side níbi táwọn ọlọ́pàá máa ń dúró sí ní roundabout Olómore yẹn gangan. Àwọn ọlọ́kadà kan máa ń park síbẹ̀ rẹpẹtẹ láti gbérò. So mo dẹ̀ pé kan nú wọn, ó ní bo mo ń lọ, mo ní Afro. Ó dẹ̀ gbé mi. Bá a ṣe rìn síwájú díẹ̀ ká tó dé bíúrì, mo ní à, èmi tiẹ̀ bá ṣàwàdà pé mi ò lè já o, pé o sọ iye tó máa gbà o. Ó ní à, pé kì í ṣerú yín, àwọn máa ń wo àwọn èèyàn pé à, pé ẹni tí tẹ bá fóun náà nígbò jẹ́ pé láti bí síbẹ̀ yẹn ni. Mo ní it's okay. Bá a dẹ̀ ṣe dé bíúrì tó yí sí ọ̀nà New Bridge, ta kọjá bí àwọn mọ́tò Ìbàdàn Ìṣàgámù díẹ̀ síwájú níbi táwọn taxi máa ń dúró sí yẹn. Fóònù ẹ̀ dẹ̀ ring. Bí fóònù ẹ̀ ṣe ring, ó ní à, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré receive call yìí o. Mo dẹ̀ wò ó pé safety náà ni, kò dáa kí ó máa fọwọ́ kan gun ọ̀kadà lọ́kọ̀.
Kó dẹ̀ máa fi kan gbé fóònù.
Fóònù. Ó dẹ̀ park pé kóun sáré receive call. Bó ṣe ń receive call yẹn lọ́wọ́, ẹnìkan kan fọwọ́ gbá mi látẹ̀yìn ni. Ah, ẹ̀gbọ́n, ẹ kújọ́ mẹ́ta o. Ìgbà tí máa bójú wẹ̀yìn, mo rí i pé kì í ṣe ẹni tí mo mọ̀ rí. Lòun náà bá ní à, ẹ jọ̀ọ́ má bínú o, à, ọ̀tọ̀ lẹni tí mo pè o. Ó tán, nǹkan tí mo mọ̀ mọ́ nìyẹn. Nǹkan tí mo mọ̀ mọ́ nìyẹn. Ìgbà tí mo dẹ̀ máa sọ wípé máa ríra mi ló dinú ilé ńlá kan. Ilé yẹn tóbi, ó tóbi rẹpẹtẹ.
Ṣé ilé kíkọ́ àsìkò yìí àbí ilé àtijọ́ kan?
Ilé kíkọ́ àsìkò yìí sà, ní ilé ìgbàlódé tó dàbí government house.
Ah. Ẹ mọ ìlú tó wà?
Ní ìmọ̀lú o. Ní ìmọ̀lú o. Ní ilé ńlá, ní ilé ńlá gidi. Ìgbà tó ń fẹ́ kó wa kúrò ńbẹ̀, kó wa lọ bòmíì náà, tá a jáde sínú ọgbà ilé yẹn, ẹ máa wora yín nù lẹ́lẹ̀ ilé yẹn báyìí ni.
Ah, ah.
Ní ilé ńlá tí àwọn mọ́tò gidi, àwọn mọ́tò tó ràánú gbà, mọ́tò dẹ̀nkùdẹ̀nkù kúnú ọgbà yẹn rẹpẹtẹ.
Ẹ ńgbà tó gbé yín tẹ́ ẹ máa lajú, ẹ bá àwọn èèyàn náà tí wọ́n ti gbé bẹ́ẹ̀.
Ah, ẹ sà, lẹ́yìn ìgbà táwa tún débẹ̀, wọ́n tún káwọn míì dé. Wọ́n ń káwọn èèyàn dé, wọ́n ń káwọn èèyàn dé ni. So tí kì í bá ṣe àánú Ọlọ́run, èèyàn ò lè lọbẹ̀ yẹn kó bọ̀, because wọn kì í ṣe àwọn ajínigbé béèrè owó, àwọn ajínigbé pani. So mi lè sọ pé èèyàn báyìí náà pa lójú mi tán tó wá sórí ìlà tán mú wa ń kọ̀ọ̀kan pa bí ẹran.
Ah. Báwo lórí ṣe wá kó yín yọ sà?
Ẹ ṣeun olóòtú. Ẹni tí mi sọ wípé kì í ṣe pé àwọn tán pa yẹn, kì í ṣe pé mo fi ń yọ̀ wọ́n, kì í ṣe pé mo fi ń sọ wípé àwọn ò mọ Ọlọ́run. Àánú lèmi fúnra mi rí gbà, because ní ìkòríta yẹn, èmi fúnra mi ti sọ ìrètí nù.
Kábíyèsí Ọlọ́run.
Mo ti sọ ìrètí ti ìkòríta kò sí ìrètí mọ́ ni sà. Ìkòríta kò sí ìrètí mọ́ ni nígbà téèyàn wà lórí ìlà.
Tán mú àwọn tó wà níwájú ẹ̀.
Tán mú àwọn tó wà níwájú ẹ̀ tán ń pa. So tó dẹ̀ di pé àwọn ń sún pé ó máa kan èmi náà.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá lára bàtà kan báyìí náà mú wa síwájú ẹ̀ lójúbọ, á dẹ̀ fi nǹkan, á ṣàpè àwọn gbólóhùn kan, á fi nǹkan gbáyàn lórí. Nà pọ̀npọ̀n báyà dẹ̀ lulẹ̀ pì, ó kú nìyẹn. Wọ́n á dẹ̀ àwọn tó máa gbé bọ́ságbàlá ibẹ̀, ẹ máa gbọ́ pàpà pa pa pàpà bí ìgbà téèyàn bá wà ní odò ẹran tó ń kun màálù yẹn ta. Bí ìgbà téèyàn wà lódò ẹran tó ń kun màálù níbi tó ń gbé wọn wọ̀ lágbàlá lẹ́ẹ̀ máa gbọ́ pàpàpà. Ṣùgbọ́n Ọlọ́run tó lágbára tí ò kì í fa àwọn tiẹ̀ sílẹ̀, obìnrin kan náà kọ́kọ́ fi nǹkan kàn obìnrin yẹn, bóyá bí ẹnì karùn-ún tó máa fi kàn mí ni. Wọ́n fi kíní yẹn gbá obìnrin yẹn lórí. Obìnrin yẹn kàn ṣéèkì, kò ṣubú. Lórí ìkúnlẹ̀ náà ló wà. Ó tún fi kíní yẹn gbá obìnrin yẹn, ò ṣubú. Bàbá yẹn kàn fọwọ́ tì í dànù ni. Àwọn bọ́ọ̀lù tán wà bẹ́ẹ̀ gbé obìnrin yẹn sẹ́gbẹ́ kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní lù wọ́n, lù ú lùkulù, tẹ́jẹ̀ ń jáde lẹ́nu ẹ̀ báyìí.
Meanwhile, tó bá ti kàn yẹn, àwọn náà máa wọ́n á fọwọ́ tìyàn, wọ́n á mú yàn kúnlẹ̀ tó láti. Nígbà tó kàn mí ní ìtì ẹ̀jẹ̀ kan mú mi kúnlẹ̀ tó láti, mo ti sáré kúnlẹ̀ fúnra mi. Because ní ìkòríta yẹn, èèyàn ti mọ̀ pé kò dẹ̀ nǹkan tó kù mọ́.
Kò kù nǹkan kan mọ́.
Ṣùgbọ́n mo ń fọkàn mi gbàdúrà sọ́lọ́run. Ó dẹ̀ fi kíní yẹn kàn mí lórí. Ah, ó lanu. Mo rí pé kíní yẹn ò ní effect kankan lára mi. Ó tún fi kàn lẹ́ẹ̀kejì. Ó wá kọjú sí kan náà àwọn boys yẹn wípé ìlú wo yẹn wá ní Abẹ́òkúta. Ló wá ní, "Hey, ẹ̀yin ọmọ yìí, ẹ ṣọ́ra pẹ̀lú àwọn bàbá yín Abẹ́òkúta, wọ́n máa kórí burúkú bá yín, ẹ fọpọlọ ṣiṣẹ́." Bí bàbá yẹn ṣe bó ṣe sọra tó rà pàtà yẹn, ó kàn fún mi ní ẹ̀ṣẹ́ níwájú orí mi gbáà. Ẹ̀ṣẹ́ yẹn dàbí ìgbà tí iná ẹ̀lẹ́tíríkì ò bá ṣọ́ọ̀kì èèyàn. Ó sọ mí dànù. Àwọn kan dẹ̀ wà tán kójọ sílẹ̀, àwọn yẹn wọ́n ti ra wọ́n yè, wọ́n ti fárun orí wọn, wọ́n kàn tó wọ́n jọ sílẹ̀. Mo ṣubú lu àwọn yẹn. Àwọn bọ́ìsì yẹn mú mi, wọn ò lù mí, wọ́n ṣá mú mi jáde síta pẹ̀lú lady tí wọ́n ti lù tẹ́jẹ̀ ń jáde lẹ́nu ẹ̀ yẹn. Wọ́n kó wa síbi anti room kan bẹ̀. Anti room tán kó wa sí yẹn, yàrá kan wà wájú wa táwọn wò lọ́ọ̀kan báyìí. Live and direct, mo ń fojú wo páàkì èèyàn tán ti gé sílẹ̀ bíi àyà obìnrin tán ti fá tán kó jọ, ẹsẹ̀ èèyàn, orí èèyàn tán tò jọ sọ́ọ̀kan báyìí. So later náà wá kó èmi àti lady yẹn, wọ́n tún mú àwọn obìnrin méjì mí náà wá join wa. Wọ́n wá kó àwa mẹ́rẹ̀ẹ̀rin jáde. Ìgbà tán kó wa jáde, it was very dark. Bóyá alẹ́ la wà o, bóyá òru ni o, bóyá dàjí ni o, àmọ́ a ṣá mọ̀ pé inú òkùnkùn ni, gbogbo ẹ̀ dúdú ni. So wọ́n gbé èmi àti lady kan, wọ́n gbé wa sínú ẹ̀yìn búùtù mọ́tò kan náà kó wa sí. Àwọn Lexus Jeep ńlá yẹn ni, black tinted. Wọ́n kó wa sínú búùtù ẹ̀. Àwọn méjì tìbí tán mú jáde náà, wọ́n kó àwọn yẹn náà sínú búùtù míì. So wọ́n wa mọ́tò yẹn lọ. Ìgbà tó dé level kan, búùtù yẹn ṣí fúnra ẹ̀. Mo rò pé wọ́n tẹ bọ́tìn.
Bọ́tìn láti inú.
Bẹ́ẹ̀ ni. Aṣáàrí wípé ojúgbó ojúgbó ńlá pátápátá ni, ọ̀nà yẹn ò dá, bẹ́ẹ̀ ni wọ́n ń sá eré burúkú burúkú. Àwọn méjì tó wá jókòó sí orí síìtì tẹ̀yìn, wọ́n tẹ síìtì yẹn wálẹ̀. So síìtì yẹn náà wá ó bá búùtù yẹn dọ́gba. Wọ́n wá jókòó sínú búùtù yẹn pẹ̀lú wa. Lójijì náà kàn bára wọn sọ̀rọ̀. Bí mọ́tò yẹn ṣe ń sá eré burúkú burúkú, wọ́n ṣe ti èmi àti lady yẹn bọ́lẹ̀ nu mọ́tò nìyẹn.
Lórí eré.
Lórí eré, bẹ́ẹ̀ ni. Mo fi ẹ̀yìn dá. Ibi tán tì wá sí yẹn, mo wá discover pé orí bíríìjì ni wọ́n fẹ́ tì wá sínú odò ni. Lady yẹn, orí lòun mú lọlẹ̀, kíní concrete tán fi ṣe irin bíríìjì yẹn ló la orí mọ́, orí yẹn dẹ̀ fọ́.
Ah, kábíyèsí Ọlọ́run.
So mo dù ú ní pé kí n tiẹ̀ fà á, but bí mo ṣe ń dù ú ló ń sọ ọrùn nù. So at that junction, mi ò ní agbára kankan mọ́ pé táwọn èèyàn bá tún dé bí nísìn, tán bá bá mi tí mò ń struggle pẹ̀lú ẹni tán lèmi ni mo pa, mo fẹ́ lọ fi ṣe nǹkan tàbí mo tún fẹ́ ru ẹ̀yìn rèé. Mo ṣáà ń rá wípé kí n ṣáà tiẹ̀ wá bí fi ara pamọ́ sínú gbólóhùn yẹn. Mo rí pé mọ́tò wọn tún tàn padà lọ́ọ̀kan, wọ́n tún bọ̀. Mo bá fara sin kó sínú gbó, mo ṣáà rọra lie down síbẹ̀. So wọ́n kàn drive kọjá ni. Inú igbó yẹn náà ni mo ti ń rá sí i. So tó túmọ̀ sí pé ìgbà tán lọ já wa yẹn, bí ọwọ́ ọ̀dájí ní nǹkan bíi 4 ni. So ìgbà tọ́lọ́run máa ṣàánú mi, mo ṣáà rí ọlọ́kadà kan lẹ́yìn bíi wákàtí 2 nínú ìnira ńlá.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ mo ṣáàjú wọlé fọlọ́kadà, mo bẹ́ẹ̀, ẹ̀rù ń bà yẹn, kò fẹ́ dúró wípé bóyá àwọn tó máa ń díbọ́ tó máa ń gba ọ̀kadà lọ́wọ́ àwọn èèyàn. Mo ṣáà ń sunkún pé kó jọ o, àwọn ajínigbé náà já mi lẹ̀ o, mi ò kì í ṣolè o. Ó wá dúró, ó níbo ni mò ń lọ? Mo ní, "Ah, ẹ dákun, ibo la wà yìí?" Ó náà ń pè bẹ̀yẹn ní side two. Mo ní side two, ẹ̀ state wo? Ó ní border, ó ní ààlà Ọ̀ṣun State àti Ìjẹ̀bú Igbó níbẹ̀ yẹn. Ah, Ọ̀ṣun báwo látàbẹ́òkúta? Ah, ó dáa, ẹ help mi dé Ìjẹ̀bú Igbó. Ó ní òun ò lè lọ Ìjẹ̀bú Igbó, pé side two bí làwọn ti máa ń tàn padà, pé Ìkòyí Ilé ní Ọ̀ṣun State làwọn ti sọ̀kadà wá bẹ́ẹ̀. Mo bá ní ó dáa, kó ṣáà help mi dé Ìkòyí Ilé. Ló bá ní 25. Ah, kò sí ₦1 lọ́wọ́, owó kẹ̀. Wọ́n ti gba fóònù, wọ́n ti gba gbogbo ẹ̀, ń bo mo ti fẹ́ rí bàbá ṣéǹjì tó owó tó wà lọ́wọ́ mi tí mo kó jáde, wọ́n ti gbà á. Nígbà tí ẹ̀bẹ̀ ṣá pọ̀, arákùnrin yẹn ló help mi tó gbé mi láti side two yẹn, tó gbé mi wá sí Ìkòyí Ilé ní Ọ̀ṣun State, nítòsí Ìkirè. So àárọ̀ ọjọ́ yẹn wá jẹ́ àárọ̀ Sunday, léyìí tó túmọ̀ sí wípé mo ti lo ọjọ́ 5 pẹ̀lú wọn láìsí oúnjẹ, láìsí omi.
Wọ́n fi nǹkan kan lọ yín.
Fi nǹkan lọ̀ wá kẹ́ ẹ̀.
Ẹni tán ti fẹ́ pa already. Wọn ní àwọn náà ò ní fẹ́ kó ní strength mọ́ rárá tí wọ́n èèyànjú ẹ̀. Kò sómi, kò sóúnjẹ. So ìgbà tọ́lọ́kadà yẹn gbé mi dé Èkó yìí ilé yẹn ni mo ṣẹ̀ wá rí àwọn aláàánú pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ mo fẹ́ pe àwọn èèyàn mi ní ẹ jọ̀ọ́, báyìí báyìí kàtà báyìí káwòdì náà ṣẹ̀ wá fún mi ní fóònù tí mo ṣẹ̀ wá pe nọ́mbà àwọn ẹbí mi nílé ń bí l'Abẹ́òkúta ń bí. Làwọn yẹn ṣẹ̀ wá gbé mi níbẹ̀, wọ́n ṣẹ̀ wá gbé mi wálé, gbé mi lọ sí hospital fún ìtọ́jú oríṣiríṣi. Bí mo ṣe wà, mo ṣe ń gbàtọ́jú lọ́wọ́ báyìí.
Ẹ fi Ẹ wàá fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí rárá?
A sọ fún iléeṣẹ́ kémi tó dé, wọ́n ti àwọn èèyàn mi ti dààmú gan.
Wọ́n ti ń wá yín.
Wọ́n ti lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti lọ hospital, wọ́n lọ mọ́ṣúárì, kódà wọ́n dé léwé ẹran. So láti léwé ẹran gan, wọ́n ti ní bóyá kó bá lọ zone 2 lẹ́kọ̀ọ́. So wọ́n ti tó iléeṣẹ́ ọlọ́pàá Láfẹnwá létí. So ìgbà tí mò ń bọ̀, bọ́n ṣe ń gbé mi bọ̀ direct Láfẹnwá police station náà kọ́kọ́ gbé mi lọ láti lọ sọ fún wọn pé tó ẹni tá a wá sọ fún yín pé ó sọnù o, báyìí báyìí ló ṣe rìn o, àti rí o. But ọjọ́ Sunday yẹn mi ò lè dá ọ̀rọ̀ sọ. Ìgbà táwọn ọlọ́pàá yẹn fúnra wọn rí mi, àwọn kan nu wọn bú sẹ́kún ni. Wọ́n wá sọ fáwọn family mi wípé first thing first, ẹ tiẹ̀ kọ́kọ́ máa gbé ẹni yìí lọ sí hospital kó lọ gba ìtọ́jú tó péye. Nígbà tára ẹ̀ bá yá, tó bá ti wà ókè dáadáa, kó wá padà wá, á wá fáwọn ní rìpọ́ọ̀tù gbogbo bí nǹkan yẹn ṣe rí.
ṣe ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa pín fídíò yìí.